Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ Eko. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwa tí, because I'm included, ta like láti máa gbé quotes sórí Facebook. Quotes nígbà míì is like a book, and a lot of time it speaks to me. A lot of time nǹkan tó ń ṣẹlẹ̀ around me or téèyàn bá fi lọ̀ mí, màá gbé quotes because it educates, it enlightens people. It's an eye opener nígbà míì nǹkan tí èèyàn ń ṣe tó jẹ́ pé ó wrong, tí èèyàn fẹ́ ṣe àtúnṣe sí. So quote dá nígbà míì láti share. But the only thing ni pé a ní láti jẹ́ kí quote tá a bá ń gbé sórí Facebook, a ní láti jẹ́ kó bá wa náà sọ̀rọ̀. Because sometimes we have to preach what we do. A lot of times. A lot of times if we are preaching something, pé káwọn èèyàn ṣe nǹkan tí wọ́n àwa náà dẹ̀ ṣe, we are hypocrites, hypocrites. Anyway, táwọn bá fi pronounce ẹ̀. Because o lè máa sọ̀rọ̀ kó gbé quote sórí Facebook ń sìn pé mothers are valuable. Kó yẹ pé o dẹ̀ ti abandon àwọn ọmọ ẹ̀. Father should be a good provider, but o ò fi kọ́bọ̀ sílẹ̀ fún àwọn ọmọ ẹ̀ láti jẹun. Stop smoking, you are a chain smoker. Stop doing illicit drug. Ìwọ lọ́wọ́ bàbá àsàlẹ̀ ẹbẹ̀. Avoid drama. Ìwọ gangan ló ń bring drama to people's life. Má fẹnu bà tìyàn jẹ́. Ìwọ gangan ni ìyá àsàlẹ̀ ẹbẹ̀. Be generous. You are so stingy to the core. Don't be pompous for nothing. You are pompous for nothing. So nǹkan tí mo kàn ní kí n fi sọ̀rọ̀ ni pé when we post quotes, it should talk to us. It's like we are reading a book. Because a lot of people máa rí quotes wọn lórí Facebook, I will just laugh. Pé who are you fooling? You that doesn't do any for your kids, and you putting quotes for people to be a good father. Mo máa ń rẹ́rìn-ín, or a good mom. Wọ́n tó ti fa àwọn ọmọ sílẹ̀ tó ti bá tiẹ̀ lọ. Or don't bring drama. Ìwọ gangan ni drama queen. Don't gossip. Ìwọ gangan ni the main oní PhD ní gossiping. Cut your coat according to material tó ní. You are not cutting your coat according to the material. You are so flamboyant. You living a fake life and you preaching to people, you posting quotes, unnecessary quotes. But that quote is not speaking to you personally. Ìyẹn ni mo fẹ́ fi sọ̀rọ̀. Let that quote speak to you personally. When you read quotes, let it touch your soul. Hey, am I this person? Or I'm not this person? It takes two. Positively, negatively, what you are doing in your life. Sometimes you learn from the quote, but I don't want to be like this. And sometimes you learn from quote that I want to be like this, to be a good person, to pay attention to my health, because now quote means about your health. Seeing your doctors, not smoking, not drinking too much. Once in a while drinking is okay, but not be everyday drinking. Stop using illicit drugs. If you are diabetic, go and see your doctor. Take your medication, take your insulin. Are you doing all those things? Because some people are diabetic, but wọ́n believe wọ́n fi ṣàwọn ni. They are not doing anything about it. They eat carbohydrates food every time, sweet food. But you see them posting quotes about avoiding concentrated sweet foods, but àwọn gangan ni bàbá ìyá àsàlẹ̀.
Some people are in denial. Ẹlòmíì ò lọ rí doctor rí, ẹlòmíì ò ṣe pap smear rí, ẹlòmíì ò ṣe mammogram rí, and you putting quotes there for people to go and do mammogram, to do pap smear, prostate screening, to get all your vaccinations. Stop doing unprotected sex, but you are still doing it. Wọ́n la wọ sáwọ́. Ẹlòmíì jẹ́jẹ́ ní HIV àti AIDS máa jókòó báyìí, wọ́n máa kó wá sílé ni wá bá yàwó àbí ọkọ wọn. Who are you fooling? It's high time we all wake up and smell the coffee. Nobody is doing us. Àwa là ń ṣera wa. O jí ní àárọ̀ ń sin wà nínú ilé, o ò wáṣẹ́ lọ. O ń bínú sí àwọn tó ní owó lọ́wọ́. Nobody owes anybody anything. Nobody owes you anything. It's what you make of your life bó ṣe máa bá nìyẹn. Mo tí wọ́n bá jókòó láti ya fọ́tò, tí fọ́tò bá jáde, bó bá ṣe jókòó báyìí ló ṣe máa bá rẹ̀ tí fọ́tò bá jáde. Do àbí preach what you àbí preach it and do it, because ọ̀rọ̀ yẹn tẹ̀ tí ń ká mi lára jù. But don't be putting quotes there. Àwọn míì àti ẹ̀ tí wàá lọ ya fọ́tò níwájú ilé onílé. Who are you fooling? O tí jẹun sìn, ó ní o ti jẹ caviar, ẹ o ti jẹ lobster. Who are you fooling? Who are you fooling? But quote yẹn, let it talk to you, let it speak to you. Sit down and digest it. Pé quote tí mo share yìí, is it talking to me too? Because o lè máa post àwọn ọmọ ẹ̀ ń sìn sórí Facebook, kó máa post ọkọ ẹ̀, kó máa post ìyàwó ẹ̀, ẹ̀hànnà yẹn nínú ilé, o kì í gbélé, o kì í bá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀, o kì í bọ́kọ sọ̀rọ̀, o kì í bá ìyàwó sọ̀rọ̀. Kíyàwó tó sọ ẹyọ kan ti gbé fọ́tí fún. And you preaching quote about being a good father. Ìjọ́ wo lo help ìyàwó ẹ̀ nínú ilé rí? Ìjọ́ wo lo gbá àwọn ọmọ ẹ lọ sí school rí? Ìjọ́ wo náà sọ pé PTA meeting tó volunteer pé ìyá alágbájá má lọ ní ọ̀tẹ̀ lẹ́kẹ̀mí náà lọ? Ìjọ́ wo lo mú àwọn ọmọ ẹ ṣeré jáde rí? Ìjọ́ wo lo mú àwọn ọmọ ẹ lọ sórí field rí tẹ́kan lọ play ball? Ọ̀tọ̀ lè jókòó tiẹ̀ láti wo TV nínú ilé, kì í ṣe pé you always moody in the house, táwọn ọmọ ò ní lè jókòó tiẹ̀, tíyàwó ò ní lè jókòó tiẹ̀, vice versa. Just do what you are preaching. Don't fool. You can fool people now, but don't fool yourself. Ngbà míì dẹ̀ ni. Èmi ò ní fool ara mi o. If you want to fool yourself, it's left for you. But most of the quotes that I put on that Facebook, I read it and I digest it. I emulate it. Àwọn nǹkan mi tó díẹ̀ tó kù díẹ̀ káàtó, I try to fix it. That's me. I don't want to be an hypocrite. No. The quote talks to me. It's like I'm reading a book. Let that quote talk to you too. Do good. Do adjustment. It's not too late. Baby steps every day. Baby steps. Má wo aago alágo ṣiṣẹ́. Be contented with nǹkan tó bá ní. But then allow that quote to speak to you. Ọlọ́run ò ní mú gbogbo wa. Sometimes you can fool people, but it's not good to fool yourself. Ọlọ́run ò ní mú gbogbo wa lẹ́ẹ̀kan sí àdẹ̀ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire.